Láàánú. Ó ṣe é láàánú. Ìwọ apolongo rẹ̀. Ó ṣe ọ́ láàánú. Ọba tó ṣe ọ́ láàánú. Adéjọkẹ́ apolongo rẹ̀ fàráyé. Ó ṣe mí láàánú. Ọmọ lọ́jọ́ ìbí. Ọmọ lọ́jọ́ ìbí. Ọba tó ṣe mí láàánú. Apolongo rẹ̀ fàráyé. Ó ti ṣe ọ́ láàánú. Adéjọkẹ́. Ó jẹ́ mújọ ọ̀pẹ́. Mama Mama Gabriel, Mama Testimony mi. Mama Testimony mi. Ó ṣe ọ́ láàánú. Ó ṣe mí láàánú. Ó ṣe mí, ó ṣe mí. Èmi á polongo rẹ̀. Ó ṣe ẹ́ láàánú. Ọba tó ṣe mí láàánú. Ọmọ lọ́jọ́ ìbí o. Apolongo rẹ̀ fáráyé. Apolongo rẹ̀ fáráyé. Àló ṣe ọ́ láàánú. Ọmọ Divine Promotion ló rán mi sí ẹ. Àwọn olóró Fatima International Production. Ọba tó ṣe ọ́ láàánú. Wọ́n ní kí n aláàánú mi apolongo rẹ̀ fara. Apolongo rẹ̀. Ó ṣe mí láàánú. Ó ṣe mí, ṣe mí. Èmi apolongo rẹ̀. Ọmọ ọlọ́jọ́ ìbí ó ṣe ọba tó ṣe mí láàánú. Ọba tó ṣe ọ́ láàánú. Apolongo rẹ̀ fáráyé. Ọlọ́run ló ṣe ọ́ láàánú. Má mi ṣètọ́jú Tọ́pẹ́ Bákàrẹ́ o. CEO Vikan Vikan Ventures nílùú Àkúrẹ́. Àkúrẹ́ olóyè mẹ́kun. Ó ṣe mí láàánú. Ọmọ ọlọ́jọ́ ìbí. Èmi á polongo rẹ̀. Ìwọ ló ń sọ̀rọ̀. Ọba tó ṣe mí láàánú. Ìtì ọdẹ. Apolongo rẹ̀ fáráyé. Adúpẹ́ bàbá, adúpẹ́ ọmọ, Adéjọkẹ́ mújó ọpẹ́ wá, adúpẹ́ bàbá. Adúpẹ́ bàbá, adúpẹ́ ọmọ, Adéjọkẹ́ mújó ọpẹ́ wá, adúpẹ́ bàbá. Aráyé kò fẹ́ kóhun tó dùn kò pẹ́, aráyé kò fẹ́ kó tún rọ́dún èyí, Ọlọ́run ló bà mọ́ wọn jẹ́, adúpẹ́ bàbá. Adúpẹ́ bàbá, àwa dúpẹ́, adúpẹ́ ọmọ, Adéjọkẹ́ mújó ọpẹ́ wá, adúpẹ́ bàbá. Ọlọ́run ti bà mọ́ wọn jẹ́ o. Bá mi kí ṣe fún mi. Bàbá ti bà mọ́ wọn jẹ́ o. Màmá ọmọ lọ́jọ́ ìbí. Augustine ó ti dára sẹ́. Abiyamọ lọ́jọ́ ìpọ́njú. Màmá wa. Abiyamọ lọ́jọ́ ìṣòro. Bá mi ṣe tọ́jú Ṣadé o. Ṣadé. Yéjídé àti Kọ́lé. Yéjídé. Àbáyọ̀mí ó gbẹ̀yìn. Ṣètọ́jú wọn àwọn ẹni retí mo bá ròde. Àwọn ẹni retí mo bá ròde o. Adúpẹ́ bàbá, adúpẹ́ ọmọ, Adéjọkẹ́ mújó ọpẹ́ wá, adúpẹ́ bàbá.